Kí ayé kí ó yọ̀, jẹ́ kí inú ọ̀pọ̀lọpọ̀ erékùṣù kí ó dùn. Àwọsánmọ̀ àti òkùnkùn yí i ká. Òdodo àti ìdájọ́ ní ibùjókòó rẹ̀. Iná ṣáájú rẹ̀, ó sì jó àwọn ọ̀tá rẹ̀ yí káàkiri. Mànàmáná rẹ̀ kọ ìmọ́lẹ̀ sí ayé. Ayé rí i, ó sì wárìrì. Àwọn òkè ń yọ́ bí idà níwájú Olúwa, níwájú Olúwa gbogbo ayé. Ọ̀run fi òdodo rẹ̀ hàn, gbogbo orílẹ̀-èdè sì rí ògo rẹ̀. Hey. Ojú yóò ti gbogbo àwọn tí ń sin ère fífín, ẹni tí ń fi ère ṣe ìlérí ara wọn. Ẹ máa sìn gbogbo ẹ̀yin ẹ̀yà, ẹ̀yin ènìyàn Ọlọ́run. Síónì gbọ́, inú rẹ̀ sì dùn. Àwọn ọmọbìnrin Júdà sì yọ̀. Hey, Olúwa, nítorí ìdájọ́ rẹ̀, nítorí pé ìwọ Olúwa ni ó ga ju gbogbo ayé lọ. Ìwọ ni a gbé ga ju gbogbo òrìṣà lọ. Ẹ̀yin tí ó fẹ́ Olúwa, ẹ kórìíra ibi. Ó pa ọkàn àwọn ènìyàn mímọ́ rẹ̀ mọ́. Ó gbà wọ́n ní ọwọ́ àwọn ènìyàn búburú. Àfúrúgbìn ìmọ́lẹ̀ fún olódodo àti inú dídùn fún aláyà dídúró. Oh God. Ẹ yọ̀ ní ti Olúwa, ẹ̀yin olódodo, kí ẹ sì máa dúpẹ́ ní ìrántí ìwà mímọ́ rẹ̀. Àmín. Ògo ni fún Olúwa ní òkè ọ̀run. Ògo ni fún Olúwa ní òkè ọ̀run. Ògo ni fún Olúwa ní òkè ọ̀run. Mo kí gbogbo ọmọ Ọlọ́run jákèjádò gbogbo àgbáyé níbi tí wọ́n ti ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ wípé ṣé àlàáfíà lẹ wà. Mo kí gbogbo wa kú oríire, mo sì kí ara mi kú oríire pẹ̀lú fún ti ètò tí Ọlọ́run rán sí wa ní àkókò yìí, tó fi ń bẹ ayé wa wò, tó fi ń tún ayé wa ṣe, tó fi ń tú ọ̀pọ̀lọpọ̀ ènìyàn sílẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fórí ọ̀fẹ́ tá a rí gbà, orí ọ̀fẹ́ ojoojúmọ́, orí ọ̀fẹ́ ìgbàdégbà lórí ètò yìí. Mo sì gbà á ní àdúrà wípé orí ọ̀fẹ́ náà yóò máa tẹ̀síwájú sí i nínú ayé wa. I greet every man, I greet every woman, I greet everyone that is under the sound of my voice, and I say, "Welcome to the presence of the Lord." And I decree in the mighty name of Jesus that may the power and the glory of His presence be activated right now in our lives in the mighty name of Jesus. Welcome to the presence of the Lord. Welcome to the moment of power. Welcome to the moment of deliverance. Welcome to the moment of breakthrough. Welcome to the moment of victory. And I decree in the name of Jesus that our coming together on this platform today shall result into unlimited breakthrough in our lives in the mighty name of Jesus. Welcome into the presence of the Lord. And I decree in the name of Jesus that the Lord shall have an encounter with you today in the mighty name of Jesus. What is that thing that you are trusting God for? What is that thing? What is that thing? I decree by the authority of Jesus that today is your day in the mighty name of Jesus. On so many occasions, many times upon this program, you have had testimonies of people and your faith is shaken. But listen, hear me and hear me well. I authorize by the authority of Jesus that today, today, your testimony, the package of your testimony shall arrive in the name of Jesus. As usual on this program, please, I would like everyone under the sound of my voice to please begin to share this program. Something powerful is going to happen this morning. Something powerful, something wonderful, something great is going to happen. It doesn't matter your time zone where you are listening to me. Maybe you are in the morning, maybe you are in the afternoon, maybe you are in the evening. It doesn't matter your time zone. But listen, this is what I'm so sure of. This is what I'm so confident of, that is going to be divine visitation today. God is going to visit lives today in the mighty name of Jesus. A lot of lives are going to be transformed today in the mighty name of Jesus. Welcome, welcome, welcome. Please let us begin to share. That is our first responsibility on this program. I want to encourage everyone under the sound of my voice to please begin to share. Share as much as you can. Share as much as you can. Please bring people, bring the people of God to the knowledge of light. Bring the people of God to fellowship together upon this platform. And I pray for you That as you are doing this, a book of remembrance of the Lord is open for you in the mighty name of Jesus. I say it is opened. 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 It is open for your household in the mighty name of Jesus. Wherever you are listening to me from, please let us begin to share. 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 Bring everyone to the knowledge of the truth that the Lord is usually sending to us upon this platform. Please continue to share, continue to share. And I pray in the name of Jesus that as you are sharing this program, as you are sharing, I authorize by the authority of Jesus that whatever you are trusting the Lord Jesus for, it is granted in the mighty name of Jesus. Today is going to be very, very powerful because we are connecting with the most powerful, with one of the most powerful weapon in Christianity. Today's going to be wonderful. I am so sure of that because we are utilizing one of the most mysterious power in Christianity. The most mysterious power. Till now, I have been searching. Till now, I have been thinking. Till now, I have been making effort. What is the mystery? What is the power? What is the mathematics? What is the chemistry behind you pleading the blood of Jesus and events will be happening? What is the mystery? What is the power? What is the science behind you just pleading the blood of Jesus and there will be turmoil in the kingdom of the darkness? Till now, I have not gotten the answer. So this is not just a topic. This is mysterious. This is mysterious. The most knowledgeable people of this world have not even been able to do what? To demystify this mystery. So I welcome you to this special, special, special program. And I decree in the name of Jesus that this program is going to mark the beginning of great turnaround in your life, in my life, and in our lives in the name of Jesus. Ẹ bá mi máa pín, ẹ bá mi máa pín, ẹ bá mi máa pín, ẹ bá mi máa pín lórúkọ Jésù. Ìwọ tó ń bá mi pín ètò yìí, o máa ní ìbápàdé ńlá in the name of Jesus. You are going to have great encounter in the name of O máa ní ìbápàdé ńlá in the name of Jesus. Ẹ̀jẹ̀ Jésù máa ṣe àtúnṣe ayé rẹ̀, ó máa ṣe ìwẹ̀nùmọ́ ayé rẹ̀ in the mighty name of Jesus. Gbogbo ìwọ tó ń bá mi share ètò yìí massively, massively, ẹ̀jẹ̀ Jésù máa dá sí ọ̀rọ̀ rẹ lónìí. Ó dẹ̀ máa yanjú ẹ̀, ó máa yanjú ẹ̀, ó máa yanjú ẹ̀, ó máa yanjú ẹ̀. Ẹ̀jẹ̀ Jésù máa yanjú ìṣòro rẹ, ó máa yanjú ìṣòro rẹ in the name of Jesus. The power and the blood of Jesus shall solve all your problems today. It shall bring solution, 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 solution to your life, solution to all kinds of problems that you may be facing. In the mighty name of Jesus. Please share, share, share. God bless you as you are doing that. In the mighty name of Jesus. One more time, I welcome you to Àdúrà Òwúrọ̀. And I decree in the name of Jesus that as we fellowship together, as we pray together, there shall be wonders today in the mighty name of Jesus. In the mighty name of Jesus. We want to begin today's program with prayers. We want to begin today's program by taking our request to the altar of God in prayers. Ẹ jẹ́ ká gbàdúrà. Gbólóhùn àdúrà àkọ́kọ́ tá a máa gbà rè, mo sì fẹ́ kó gbà pẹ̀lú gbogbo agbára rẹ. Sọ wípé, "Bàbá mi o, bàbá mi o, bàbá mi o, mo fẹ́ ìbápàdé ńlá lónìí." Ẹ o, bí ẹ̀mí Ọlọ́run ṣe darí mi ká bẹ̀rẹ̀ lónìí nìyẹn. Ó ní ká fi àdúrà wọlé. Ẹ jẹ́ ká gbàdúrà. Sọ pé, "Ẹ̀mí Mímọ́ o, ẹ̀mí mímọ́ o, ẹ̀mí mímọ́ o, mo nílò ìbápàdé ńlá lónìí. Ayé mi nílò ìbápàdé ńlá lónìí. Olúwa, torí mi sọ̀kalẹ̀ wá bá ayé mi pàdé." Ó yá, sọ di àdúrà. Ẹ̀mí mímọ́ o, ẹ̀mí mímọ́ o, ẹ̀mí mímọ́ o, mo nílò ìbápàdé ńlá lónìí. Ayé mi nílò ìbápàdé ńlá lónìí. Ọba àwọn ọba, torí mi sọ̀kalẹ̀ lónìí. Olúwa, torí mi sọ̀kalẹ̀. Olúwa, wá bá mi pàdé. If you are praying in English language, repeat after me. My Father, my Father, my Father, my Father, my Father, my Father, I need great visitation today. My life need great encounter. Lord, descend because of me today. Lord, descend powerfully because of me today. I need the encounter of your power. My life needs divine encounter. Ayé mi nílò ìbápàdé. My life needs divine encounter. Is there anyone under the sound of my voice that needs divine encounter? Begin to pray that prayer.
Lord, my life needs divine encounter. Descend powerfully, descend powerfully at this moment of prayer. Lord, and have an encounter with my life in the mighty name of Jesus. Ẹ̀mí mímọ́ o, ayé mi nílò ìbápàdé, ayé mi nílò ìbápàdé. Olúwa, torí mi sọ̀kalẹ̀ lónìí. Olúwa, bá ayé mi pàdé. Olúwa, torí mi sọ̀kalẹ̀. Olúwa, bá ayé mi pàdé. Olúwa, torí mi sọ̀kalẹ̀. Olúwa, bá ayé mi pàdé. Bá ayé aya mi pàdé. Bá ayé ọmọ mi pàdé. Bá ìdílé mi pàdé. Bá ìpè mi pàdé. Bá iṣẹ́ ìránṣẹ́ mi pàdé. Lord, I am due for your visitation. My spirit is craving for your visitation. Lord, I need divine visitation. I need it. I need it. I need it. I need it. I need it urgently. Olúwa, mo nílò rẹ̀ ní kíákíá. Olúwa, bá mi pàdé. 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 In Jesus' name we are prayed. In Jesus' mighty name we are prayed. Ẹ jẹ́ ká gba gbólóhùn àdúrà kejì káwọn late comers ó tó dé. Ẹ jẹ́ ká sáré gba gbólóhùn àdúrà kejì. Sọ pé, Ẹ̀mí Mímọ́ o, Olúwa, dá sí ọ̀rọ̀ mi lónìí. Yéé, Olúwa, dá sí, Olúwa, dá sí, Olúwa, dá sí. Mo ti sáré, gbogbo ipá ti pin, gbogbo agbára ti pin. Tá a bá rí abiyamọ kan tí ò láyọ̀ tó lórí ìkan nínú àwọn ọmọ rẹ̀, tọmọ yẹn ń dà á láàmú gidi gan, ó máa bẹ Ọlọ́run, Olúwa, bá mi dá sí ọ̀rọ̀ ọmọ yìí. Wàá máa dárúkọ rẹ̀. Ọ̀rọ̀ Lábọ̀dé dọwọ́ rẹ̀, ọ̀rọ̀ Olúwatóyìn dọwọ́ rẹ̀, ọ̀rọ̀ Olúṣẹ́gun dọwọ́ rẹ̀. Olúwa, bá mi dá sí, bá mi dá sí. Sọ ọ́ di ọdún. Ẹ̀mí Mímọ́ o, Ẹ̀mí Mímọ́ o, Ẹ̀mí Mímọ́ o, Olúwa, dá sí ọ̀rọ̀ mi lónìí. Olúwa, dá sí ọ̀rọ̀ mi lónìí. If you are praying in English language, this is the prayer point that we are praying currently. Repeat after me. My Father, my Father, my Father, my Father, step into my matter today. Let there be intervention. Lord, step into my matter. Interfere into my situation. Interfere, interfere into my situation today. Step into my matter. Step into my matter. Step into my matter. I cannot handle it all alone. I cannot do it all alone. Lord, step into my matter. Step into my matter. In the mighty name of Jesus. This situation is overwhelming. I cannot handle it. I don't know the way out. I don't know what next to do. But I trust in you, oh Lord. I trust in your power. My Father, my Father, step into my matter. Step into my matter. Step into my matter. If there is a man to pray, there is a God to answer. If there is a man to pray, there is a God to answer. If there is a man to pray, there is a God to answer. Come on, wherever you are now, begin to call upon the name of the Lord. I need you to pray, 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 pray. I need you to pray. Open your mouth and begin to pray. My Father, my Father, today, now, tomorrow, step into my matter. Step into my matter. Intervene into my situation. Lord, I need you to step into this matter. Is it about your job? Is it about your relationship? Is it about your marriage? Is it about your school? Is it about your finances? Is it because of your wife, your husband, your children? Lord, step into this matter. Olúwa, ipá mi ti pin. Ipá mi ti pin. Agbára ti kún ọwọ́ mi. Ọwọ́ kún mi. Olúwa, dá sí. Kójú ó tó tì mí. Yé náà yá bá sà yàdà yàdà bàbà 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 bàbà. Before I fall into disgrace, before I fall into shame, kójú ó tó tì mí. Olúwa, dá sí, dá sí, dá sí. Yeah. I can feel the mighty rush of the anointing upon me right now, upon this program. Somebody begin to pray. If you can pray, there is a God who can listen. If you can only pray, if you can just try, if you can pray more, if you can pray more, if you can pray harder, if you can add more fire to your prayer. Come on, begin to pray. Come on, hold the bottle or the cup of your anointing oil. Hold the anointing oil in your hands and begin to pray. Begin to pray. Lord, intervene, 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 intervene. Ojú ò gbọ́dọ̀ tì mí. Yé na yaba sa ya da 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 da. Ojú ò gbọ́dọ̀ tì mí. My Father, my Father, I must not be put to shame. I must not be put to shame. Ayé ń rí mi mọ́. Ayé ń wù ọ́ mọ́ mi. Yé ya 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 ya. Ojú ò gbọ́dọ̀ tì mí. Oh, meyada saba ya da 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 da. The Spirit of the Lord is ministering to me that this particular prayer is because of someone. You have fasted, you have prayed, you have sown your seed, you have done a lot of things, but now it's like you are at a quarter to shame. Yeah. Olúwa, dá sí, dá sí. Jésù, dá sọ̀rọ̀ aya mi. Olúwa, dá sí ọ̀rọ̀ ọmọ mi. Olúwa, dá sí ọ̀rọ̀ ìgbéyàwó mi. In the name of Jesus. Olúwa, dá sí. Olúwa, dá sí. Olúwa, dá sí. I must not be put to shame. I must not be put to shame. Step into my matter. Step, oh my God. Èèyàn kan ò dẹ̀ gbàdúrà yìí náà. Ẹ dẹ̀ mọ̀ pé yín lẹ gbàdúrà yìí. Ojú ò gbọ́dọ̀ tì mí. Olúwa, mo nílò rẹ̀. Olúwa, mo nílò rẹ̀. I need you to step into this matter. Olúwa.
Dá sí ní kíákíá. Wọn ò máa gbọ́dọ̀ lé mi nílùú. Wọ́n máa ti send lẹ́tà kan. Wọ́n ní láàrin 60 days, wọ́n ní o gbẹ́rù rẹ kó máa lọ. Ah, ojú ò gbọ́dọ̀ tì mí. Ẹ̀mí Mímọ́ o, Olúwa, dá sí, dá sí, dá sí, dá sí, dá sí, start it, dá sí, dá sí. Step into it, step into my matter, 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 step into my matter. Olúwa, dá sí ọ̀rọ̀ yìí. Olúwa, dá sí ọ̀rọ̀ yìí. Apá tí ń kún mi, ojú ò gbọ́dọ̀ tì mí. Olúwa, dá sí. In Jesus' name we are prayed. As we are praying, the angel of God is singing one song in my ears. And I would like to sing the song so that everyone who knows the song can join me. Wá yà mí lẹ́nu o, Olùjọ mímọ́ o. Wá yà mí lẹ́nu o, ìyanu lórúkọ rẹ̀ Jésù o. Wá yà mí lẹ́nu o, Olúwa o. Wá yà mí lẹ́nu o, ọba rere. Wá yà mí lẹ́nu o, ìyanu lórúkọ rẹ̀ Jésù. Wá yà mí lẹ́nu o. In English, do wonders in my life. Do wonders in my life. Wonderful is your name, Jesus. Do wonders in my Oh Lord, I tried though. I tried. I just decided to sing that song in English because of the benefit of my English listeners. So we are going to sing it in English now. We are going to sing it in English so that we can carry everybody along on the same page. Is there anyone to sing now? Olúwa máa yà ọ́ lẹ́nu nínú ọ̀sẹ̀ yìí. Yéé yà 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 yà. Kò síbi tá a ti ń pe ẹ̀jẹ̀ Jésù tí ìyanu kì í ṣẹlẹ̀, tí mímì kì í mì. There is nowhere we call upon the name of Jesus and there will not be turmoil, there will not be deliverance, there will not be salvation. Oh, yeah. A máa kọrin yẹn lẹ́ẹ̀kan sí. A máa kọrin yẹn lẹ́ẹ̀kan sí. A máa kọrin yẹn lẹ́ẹ̀kan sí. Send wonders to me, oh. Do wonders in my life. Wonderful is your name, Jesus. Do wonders in my life. One more time. Do wonders in my life. Yeah. Do wonders in my life. Wonderful is your name, Jesus. Do wonders in my life. Olúwa ní sọ fẹ́yàn kan. Ohun tó ń là kọjá yẹn, kò sí bó ṣe lele tó, ojú òní tì ọ́. Ee yàyàyàyàyà. Ó kọlẹ̀kùn níbí, kò sọ́nà. Ó wá ràn lọ́wọ́ lọ síbí, kò sí ràn lọ́wọ́. Ó gbá bàbàbàbàbà. Ó wá àánú lọ síbí, kò sáànú. Ee, ọ̀rọ̀ rẹ wá dàbí ẹni táyé ṣe mọ́ ojú kan. Iwájú òṣèlú, ẹ̀yìn òṣè padà sí. Can we please sing this song together? Hey, my yada ya ba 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 ba. The Lord is stepping into the matter of somebody now. Hey, yeah. Do wonders in my life. My Father, do wonders in my life. Wonderful is your name, Jesus. Do wonders in my life. Wá yà mí lẹ́nu o, wá yà mí lẹ́nu o, bàbá mi. Yanu lórúkọ rẹ̀ Jésù o, wá yà mí lẹ́nu. Ẹni tó ń pe fóònù mi nísìnyí, ẹ má jẹ́ ń bínú sí yín o, mo wà lórí ètò tó lágbára. Ẹni yẹn dẹ̀ ó yẹ kẹ́ni yẹn mọ̀ pa wà lórí ètò àdúrà òwúrọ̀. Má pe fóònù mi nísìnyí o, má jẹ́ ń bínú sí ẹ o. Wá yà mí lẹ́nu o, ọba mi o, wá yà mí lẹ́nu o, ìyanu lórúkọ rẹ̀ Jésù o, wá yà mí lẹ́nu. Ẹ jẹ́ ká gbàdúrà. Ó máa pe Olúwa, Ẹ̀mí Mímọ́, mo nílò ìyanu ní kíákíá lápá bíbà yìí nínú ayé mi kóṣù yìí tó parí. Yé màtáyà sàyàdàbà. Are you getting it now? Am I speaking to somebody? Do not bother yourself. I'm going to interpret the prayer point. Àdúrà tá a fẹ́ gbàre: Olúwa, mo nílò ìyanu ní kíákíá. Eyayayayayaya. Èèyàn kan sọ pé ìyanu ní kíákíá, urgent wonders, urgent miracle, urgent testimony. Olúwa, mo nílò ìyanu ní kíákíá ní apá bíbà yìí. Ìwọ ló máa pa abẹ yẹn o. Ṣé o fẹ́ lóyún ni? Ṣé o fẹ́ iṣẹ́ ni?
Ayàyà, ṣé ìwé ìgbélú rẹ ni? Kí lóhun náà tó ń dà ọ́ lọ́kàn rú? Ẹ jẹ́ ká gbàdúrà yìí. Ó yá, sọ tẹ̀lé mi. Ẹ̀mí Mímọ́ o, Ẹ̀mí Mímọ́ o, Ẹ̀mí Mímọ́ o, mo nílò ìyanu ní kíákíá lápá bíbà yìí nínú ayé rẹ kóṣù yìí tó parí. Ó yá, sọ di àdúrà. If you are praying in English, repeat after me. My Father, my Father, my Father, my Father, I need an urgent wonder. I need an urgent miracle in this particular area. Please mention that area. In this particular area of my life before the end of this month. Begin to pray that prayer. Almighty Father, Almighty Father, the most gracious, the most merciful, I need an urgent miracle. I need an urgent miracle. I need an urgent miracle in this particular area of my life before the end of this month. Olúwa, ru ara rẹ sókè. Olúwa, dìde. Olúwa, dìde. Olúwa, dìde. Bí abiamọ tí kì í dojú tọmọ rẹ̀. Olúwa, dìde. Bí alágbára. Olúwa, dìde. Bí akọni nínú ìjà. Olúwa, torí mi dìde. Nínú oṣù tá a wà yẹ. Ẹ̀mí Mímọ́ o. Olúwa, torí mi dìde. Olúwa, torí mi dìde. Olúwa, torí mi dìde. Ìyanu kíákíá ni mo béèrè. Ìyanu kíákíá ni mo béèrè. Ojú ò gbọdọ̀ tì mí. Ìyanu kíákíá. Ìyanu kíákíá. Ìyanu kíákíá. Òun ni mo béèrè lápá bíbà yìí. Ìwọ Ọlọ́run mọ bẹ̀. Ó mọ ibi tí mo ti ń retí ìyanu. Kóṣù yìí tó parí. Ẹ yàyàyàyàyà. Ó jẹ́ máa sọ tiẹ̀. Ó jẹ́ máa sọ tiẹ̀. Èmi ò fẹ́ pariwo tèmi síta ni o. Online láwa o. Online láwa. Public láwa. So mi ò fẹ́ sọ tèmi síta. Òun ni mo ṣe ń sọ pé Olúwa mọ̀ bẹ̀. Olúwa ó mọ̀ bẹ̀. Olúwa ó mọ̀ bẹ̀. Olúwa ó mọ̀ bẹ̀. Ó gbọ́dọ̀ jọba. Gbogbo ayé gbọ́dọ̀ yọ̀ sí ògo rẹ̀. Ayayayayaya. Olúwa, mo nílò ìyanu. Kì í ṣe urgent helper là ń sọ yìí. You are in the face, you are in the presence of the helper. There is no other helper apart from Jesus. So we are not talking about urgent helpers. Please don't pray amiss. We are talking about urgent wonders, urgent miracle, urgent wonders, urgent miracle, something wonderful that will proclaim the name of the Lord, that will proclaim the glory of the Lord in your life urgently. Ìyanu kíákíá ni mo béèrè. Ìyanu kíákíá ni mo nílò. Olúwa, mo nílò rẹ̀. Olúwa, mo nílò rẹ̀. Kójú ó tó tì mí, kọ́rọ̀ mi tó bọ́ sílé ta wà, kó tó kẹ́tẹ̀ tó wọlé, kábùkù ó tó wọlé. Olúwa, mo nílò ìyanu kíákíá. Ẹ̀mí Mímọ́ o, Ọlọ́run ìpè mi dìde. Ọlọ́run ìpè mi dìde. Ọlọ́run ìpè mi dìde. Lọ bẹ̀ gbogbo àwọn partners iṣẹ́ ìránṣẹ́ yìí wò lẹ́yọ kọ̀ọ̀kan, lẹ́yọ kọ̀ọ̀kan. Gbogbo àwọn members Bone of My Bone, Bone of My Bone committee, àwọn tó ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ pẹ̀lú agbára pé kí program yìí ṣeé ṣe, Olúwa, lọ bẹ̀ wọ́n wò lẹ́yọ kọ̀ọ̀kan. Àwọn members VOA Seaside Galilee Encounter, ìsọjí alágbára tá a fẹ́ ṣe létí òkun, àwọn tó ń forí sorí lọ́wọ́lọ́wọ́ tó wà lójú iṣẹ́ báyìí pé ó gbọ́dọ̀ ṣeé ṣe. Olúwa, gbogbo àwọn tó jẹ́ bí aláàánú àtolùrànlọ́wọ́ fún mi lórí ètò yìí, one way or the other, àwọn tí ò kọ̀ káwọ́ gbénú, tó ò káwọ́ gbéra, tẹ́kọ̀ máa wá gbàdúrà lórí ètò ìdúró òwúrọ̀ tí wọ́n máa lọ ń tiwọn, a ò sọ̀rọ̀ àwọn bẹ́ẹ̀. À ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí, presently báyìí, lórí àwọn tó ràn tó yàn tì mí in different departments, in different capacities, tó ń ràn mí lọ́wọ́ lórí program. Àwọn kan ló kóra wọn jọ pọ̀ bíi committee tó ń ṣètò lórí Bone of My Bone bomb lọ́wọ́. Àwọn kan ló ṣètò lórí ìsọjí tá a fẹ́ lọ ṣe létí òkun, ìsọjí ìtúsílẹ̀ ńlá. Àwọn kan ló ń ṣètò. Àwọn kan ló ti bẹ̀rẹ̀ ètò tó ń ṣètò lọ́wọ́lọ́wọ́ lórí prophetic encounter tá a máa ṣe ní October. Olúwa, dìde. Ọlọ́run ìpè mi dìde. I am interceding on their behalf as usual. Àwọn kan lájọ gbàwẹ̀ 40 days tán. Olúwa, a nílò ìyanu ní kíákíá. Olúwa, ṣe. Olúwa, ṣe. Olúwa, ṣe. Olúwa, ṣe. Olúwa, ṣe. In Jesus' mighty name we have prayed. Amen. One more time, I welcome everyone under the sound of my voice to this platform. I told you at the beginning of this program that we want to dip our hands into one of the most important topics in heaven. This is one of the topics that heaven do not joke with. This is one of the topics that the moment you begin to invoke it, the moment you begin to talk about it, the moment you begin to plead it, every powers, every spirit in heaven will stand at attention. Even our God Almighty will listen. We you know we pay attention. We attentive. You will be attentive to hearken to the voice of your cry, because this particular issue is not just an issue for you to talk about or for you to pray about. There is a covenant attached with it. There is a covenant, yes, between God the Father and God the Son and God the Holy Spirit. So there is no time you talk about this particular topic, you plead it or you ask for it, that there will not be wonders, there will not be events. Kò sígbà téèyàn bá dárúkọ ohun tá a fẹ́ sọ lónìí tí.
Tíṣẹlẹ̀ kì í ṣẹlẹ̀. Ẹ wá gbọ́, kí ló ń tá a fẹ́ sọ? What are we talking about? We are talking about the blood of Jesus. Àwọn kan lè ti máa jowú bẹ̀ yẹn. Ẹ Wòlíṣọlá ní àwọn kan tó máa ń gbàdúrà fún, kò lè ṣe kó má rí bẹ́ẹ̀. Gbogbo wa lọmọ Ọlọ́run, ṣùgbọ́n Ọlọ́run ò like wa equally. Èmi máa sòótọ́, mo máa sòdodo fún ọ. Ó lè kórìíra mi pẹ̀lú òótọ́ tí mo sọ, ó lè má like mi, ó lè torí ẹ̀ kó o má wàdúrà òwúrọ̀ mọ́. It doesn't matter. Ọjọ́ tó bá pinnu pé ó wàdúrà òwúrọ̀ mọ́, àbó gbọ́, àbó tẹ̀lé ètò yìí mọ́, gbà pé lọ́jọ́ yẹn Ọlọ́run ti prepare another fresh 100 set of people tó tún ti wọlé wá, torí pé kí ni? Ara rẹ̀ kọ òótọ́. A lè máa ṣe program báyìí kí n máa lo gbogbo ẹ̀jẹ̀ àtomi ara fi gbàdúrà fún ẹ láràárọ̀. Àwọn ìgbà tá a bá wá nílò, tá a fẹ́ ṣètò, tá a ní káwọn èèyàn bá wa dá sí kó yọrùn, tó bá fẹ́ gbàdúrà, ó gbórí wọlé, ó wà online gbogbo 1 hour yẹn, wàá gbàdúrà, wàá sweat, wàá máa ṣàmì, wàá máa tẹ àmì. Ṣùgbọ́n tó bá ti di pé kó o lo àkókò rẹ, kó o lo ìmọ̀ rẹ, kó o lo òye rẹ, kó o lo resources rẹ, kó o lo ohun tọ́lọ́run fún ẹ, kó o lo owó rẹ láti fi dá síṣẹ́ Olúwa, ìgbà yẹn ló máa mọ̀ pé àwọn fake wòlíì wọ́n wà lórí Facebook. Nígbà mò ń gbàdúrà fún ọ, tí mò ń sàsọtẹ́lẹ̀, tí ìyanu ń ṣẹlẹ̀, kò sáwọn fake wòlíì ńgbà yẹn o. Nígbà tó bá wá di pé òkè, ẹ jẹ́ ká ṣe committee, a fẹ́ ṣe program báyìí, wòlíì nílò àwọn tó máa bá gbárí sọpọ̀ tó máa jọ ṣe, ìgbà yẹn ló máa rántí pé àwọn fake wòlíì wọ́n wà lórí Facebook. Ó wà sọ pé náwọn kan ti máa ń gbàdúrà fún, jẹ́ sòótọ́ fún ẹ, mò ń gbọ́ feedback, kò lè ṣe kó má rí bẹ́ẹ̀. Ẹ o, Ọlọ́run gan, gbogbo wa lọ́mọ rẹ̀, ṣùgbọ́n fẹ́ àwọn kan jù kọ́ lọ. Ibi téèyàn bá dẹ̀ ti ń ṣe, ibẹ̀ ló ti ń jẹ. Ibi àwọn kan ò lè máa forí ṣe ọ̀sán, òru, alẹ́, wọn á máa pè mí, program báyìí, Wọlé Ṣọlá, kí ló tún kàn? Kí ni ká tún ṣe? Ká ní ká pè? Ibo ni ká drive lọ? A fẹ́ ṣe program létí òkun. Àwọn kan ló ti ń ṣiṣẹ́ lórí ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n máa drive bíi 3 hours lọ sókun láti lọ inspect ibi tá a fẹ́ lò, ibi tí wọ́n ti máa wá gbàdúrà, tó máa kó ọkọ rẹ àtàwọn ọmọ rẹ wá síbẹ̀. Àwọn kan ló máa lọ máa dààmú, tó máa drive lọ bẹ̀ 3 hours lọ, 3 hours bọ̀, bí ẹ̀ẹ̀mejì àbẹ́ẹ̀mẹ́ta kó tó di pa ṣe program. Ó wà sọ wípé ẹ mò ń gbàdúrà fún wọn special, n ò ṣe ní má gbàdúrà fún wọn. So I am saying this láti encourage wọn náà to charge your spirit. Ohun tó o bá ní, lò ó fògo Ọlọ́run, lò ó fògo Ọlọ́run. Àárín sọ́run làwa jẹ́ o, ayé lọ́jà, ọ̀run nílé wa. Ṣé iṣẹ́, ṣé torí iṣẹ́, ṣé torí tibí, ṣé torí tọ̀hún? Tó bá yá, gbogbo wa la máa gùn lẹ́mìí, ṣùgbọ́n kò sí bá a ṣe lè gùn lẹ́mìí tó. Tó bá yá, ẹlẹ́mìí máa gbà á, èèyàn máa mí mí kẹ́yìn. Nígbà tó bá mí mí kẹ́yìn, kí lohun tó ṣe fógo Ọlọ́run? Kí lohun tó ṣe fúnṣẹ́ Ọlọ́run? Kí lohun tó ṣe fún orúkọ Jésù? Òun ló ń tá a máa béèrè lọ́wọ́ rẹ. Iṣẹ́ rẹ àtiwà rẹ, òun ni scale tá a máa fi wọn iṣẹ́ rẹ wò. Ìgbà yẹn ló máa rí wípé kò sí bá a ṣe lè pẹ́ tó ní ayé yìí, a máa pẹ́ lọ́run jù bẹ́ẹ̀ lọ. Ẹ o, ẹ gbọ́, Bíbélì wípé by their fruit we shall know them. A mọ̀ wípé àwọn gbájú ẹ̀ wọ́n pọ̀ online, wọ́n pọ̀ lórí Facebook. Kì í dẹ̀ ń ṣe lórí Facebook nìkan, wọ́n pọ̀ nínú ayé. Kò dẹ̀ lè ṣe kó má rí bẹ́ẹ̀. Láti gba Jésù làwọn wòlíì èké ti wà. Tí wòlíì èké ò bá sí nígbà ayé Jésù, Jésù ò ní sọ fún wa wípé beware of false prophet. Bíbélì ò dẹ̀ ní sọ fún wa pé ẹ má ṣe gba gbogbo ẹ̀mí gbọ́. Nìyẹn túmọ̀ sí pé látàyè Jésù ní fake wòlíì ti wà. Látàyè Jésù ló ti wà kiri. Àfi tá a bá fẹ́ tọra wa. Kò dẹ̀ sí báyé bá ń jáyé, tọ́run sì ń jọ́run, ó máa sì máa rí fake sí ni. Bí Ọlọ́run ṣe dá ayé nìyẹn. There is positive and there is negative. When there is positive and there is no negative, ayé ò ní tẹ̀síwájú. That is the rule, that is the law. Bọ́lọ́run ṣe dá ayé àtọ̀run nìyẹn. There is male, there is female, there is man, there is woman, there is boy, there is girl. Kò sí bó ṣe lè sá tó, kò sí iye wàásù tá a lè wà, àwọn saint máa wà, àwọn sinners máa wà. Ẹ ò bí Ọlọ́run ṣe ṣètò ẹ̀ nìyẹn. Ọ̀run tá à ń lọ yẹn náà, there will be heaven and there will be hell. Kò sí bó ṣe lè ṣe, kò sọ́gbọ́n tó lè dá. Fake wòlíì máa wà, fake ìránṣẹ́ Ọlọ́run máa wà, fake pastor máa wà. Ìwọ ni kó wá jókòó pé èwo ni wòlíì tèmi, èwo láàrán sí mi? By their fruit we shall know them. Ìwọ ni kó jókòó k'Olúwa tọ́ ẹ sọ́nà. Èwo ni tèmi? Èwo l'original? Èwo ni fake? Ńgbà tẹ́mi Ọlọ́run bá dẹ̀ ti fi hàn pé eléyìí, ibẹ̀ ni kó o ti máa dọ́gba. Èmi Ọlọ́run bẹ́ ń bí. Tọ́lọ́run bá ti fi hàn, tó o dẹ̀ ti rí wípé Ọlọ́run bẹ́ ń bẹ̀, ohun gbogbo tó o bá ní fi dá sí. Ìwọ náà ránṣẹ́ Olúwa lọ́wọ́, rán iṣẹ́ Olúwa lọ́wọ́. Gbogbo owó tó ń tọ́jú, gbogbo iṣẹ́ rẹ tó ń lọ yẹn, nígbà tó bá takòkò kan tí èmi ìkẹyìn bá dé, tólúwẹ̀ bá lọ, àwọn tí ò mọ bó o ṣe ṣiṣẹ́ yẹn, wọ́n á ná owó yẹn anyhow. Ohun gbogbo tó o bá ní nísìnyí, fi ṣiṣẹ́ Olúwa. Kò sọ́bọ̀ ń dọ̀rẹ̀. Àwọn tó ń ṣe, wọn kì í ṣọ̀dẹ̀, wọn kì í ṣòmùgọ̀. Kì í ṣe pé wọn ò mọ ohun tó yẹ kó ṣe pẹ̀lú àkókò wọn, kì í ṣe pé wọn ò mọ ohun tó yẹ kó ṣe pẹ̀lú time wọn, tó máa fi ibi iṣẹ́ wọn lẹ̀, tá drive 3 hours láti lọ inspect ibi táwọn kan ti fẹ́ ṣe program. Ṣùgbọ́n ó lóhun tó ń gbà ń bẹ̀. Náwó náwó kì í ṣàpà, àlùbáríkà ló ń wá, àlùbáríkà ló ń wá, àlùbáríkà ló ń wá. Náwó náwó kì í ṣàpà, àlùbáríkà ló ń wá. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní various committee nínú ministry yìí, tẹ́ ẹ̀ jẹ́ kójú tì mí, tẹ́ ẹ̀ jẹ́ kí apá kún mi, mi ò lè dá ṣe. Program kan ni mo tún gbé sórí kinní tẹ̀ ń wò yìí. A fẹ́ ṣe special program fún gbogbo first born, gbogbo àkọ́bí ní ọjọ́ Friday tó precede my birthday. Bí mo ṣe máa ń ṣe lọ́dọọdún nìyẹn, ìsọjí tó rọ̀ mọ́ birthday mi. Ibẹ̀ ni mo ti máa ń release birthday blessings sínú ayé gbogbo ènìyàn. Ṣùgbọ́n lọ́dún yìí, Olúwa ní ká ṣe program fáwọn àkọ́bí. Àwọn kan lájọ ń sáré ẹ̀ pé kó lè ṣeé ṣe. Lẹ́yìn tá a bá ṣe yẹn tán, a máa wọnú Bone of My Bone Singles and Married Conference. Wàá rí ọjọ́ yẹn bó ṣe máa láyọ̀ tó máa ládùn. Àwọn kan ló wà ń díẹ̀. Lẹ́yìn tá a bá ṣe yẹn tán, à ń lọ ṣe deliverance program létí òkun. A máa gba hall nínú ẹ̀, a tún máa ṣe meet and greet. A máa jẹ, a máa mu, a máa yọ̀ mọ́ra wa. Àwọn kan ló ń sáré ẹ̀. Tó bá di October, a máa ṣe prophetic encounter. Àwọn kan ló ń sáré ẹ̀. Èwo ni wọ́n belong sí? Gbórí wọlé ní 7 a.m., gbàdúrà, 8 a.m., gbórí jáde. Ó wá láwọn kan sọ testimony, ìwọ ò tí ì rí testimony. Ẹ̀mí Ọlọ́run bèèrè lọ́wọ́ ẹ̀ pé kí lóhun tó ṣe fún mi? Kí lóhun tó tiẹ̀, kí lóhun tí o tiẹ̀ fẹ́ fi sìrègùn fọlọ́run gan? Kí lóhun tó fẹ́ fi sìrègùn fọlọ́run wípé mo ṣe báyìí, mo ṣe báyìí? Mo gbàdúrà, gbogbo ẹ̀yin tí Ọlọ́run ń lò gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́, gẹ́gẹ́ bí alátìlẹyìn, ẹ belong to one committee or the other, àbí ẹ tún wá jẹ́ partner tẹ́ wà lórí ètò yìí, Olúwa kó gbé yín lọ́wọ́ sókè. Olúwa kó gbé yín lọ́wọ́ sókè. Olúwa kó gbé yín lọ́wọ́ sókè. Ìyanu tí gbogbo ayé á fi mọ̀ wípé Ọlọ́run ń bẹ kó torí ayé yín ṣẹlẹ̀ báyìí. Ìyanu yẹn kó ṣẹlẹ̀. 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 Agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù, ó yá, kó ṣèyanu nínú ayé yín in the mighty name of Jesus. In Jesus' name we have authorized. Amen. Now, kí ló ń tà àtìtorí ẹ̀ kójọ? Why are we here today? We are here to plead. Number one, to learn. We want to learn about one of the unidentified and unused weapon. We want to learn about it. And then number two, we want to pray about it. And then number three, we want to begin to plead it on all that we do. So it's going to be a fun. The moment I started to pray personally on this particular topic, I began to experience a mighty, unusual rush of the anointing of God upon my life. That is to tell you that this is an important topic. This is a topic that you cannot afford to joke with. And I pray in the mighty name of Jesus that the Lord will manifest Himself in our lives, in our midst today, in the name of Jesus. Today and tomorrow, today and tomorrow, we are going to be discussing about the topic, the blood of Jesus. Somebody please type the blood of Jesus. Oh my God. Somebody please type the blood of Jesus as much as you can. I want this screen to be full of the words, the blood of Jesus, the blood of Jesus. Ẹ o, mo fẹ́ kí ọ̀rọ̀ ẹ̀jẹ̀ Jésù, mo fẹ́ kó gba gbogbo screen yìí tán pátápátá báyìí. Mo fẹ́ kó fill gbogbo screen yìí up. Mi ò fẹ́ kẹ́nikẹ́ni tẹ àmín lọ́wọ́ yìí báyìí. Ẹ o, mo fẹ́ kí gbogbo ènìyàn kó máa tẹ ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù. Tó bá dibi tá a ti máa tẹ àmín, ó máa tẹ àmín. Tó bá dibi tá a ti máa ṣe àmín, ó máa ṣe àmín. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́, kí ló ń tà ń sọ lọ́wọ́lọ́wọ́? À ń sọ nípa ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù. The blood of Jesus, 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 the blood of Jesus. Ẹ̀jẹ̀ Jésù. Come on, begin to type. As you are typing, you are pleading. As you are typing, you are pleading. As you are typing, you are pleading. And you are invoking the power in the blood. And I see the blood performing wonders in your life. And I see the blood setting you free. I see the blood settling your matter as you begin to type the blood of Jesus, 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 the blood of Jesus over your matter, your life, your business, your family, and your destiny. The blood, the blood, the blood, the blood of Jesus. Ẹ gbọ́, gbogbo ènìyàn, títí di àárọ̀ yìí nígbà tí mo fẹ́ ṣètò yìí, mo tún jókòó, mo tún rò dáadáa. Ẹ o, kí lóhun tó wà nínú kéèyàn kàn máa pe ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, kí ìyanu dẹ̀ máa ṣẹlẹ̀? Dọ̀la kò yé mi. Òdodo ni wípé Bíbélì ti kọ sílẹ̀. Let me digress or let me speak in English a little bit because of my English listeners. Till this morning, I began to think about it. What could be the power? What is in this blood of Jesus that the moment you begin to plead it, something will begin to happen?
Events will begin to happen. There will be a shaking. The Lord will begin to move in His power and His almightiness. Even before I came online, I still thought about it. Fine, we know about the name of Jesus. The Bible told us that the Lord God Almighty has empowered the name, that even at the mention of the name of Jesus, that every knee must bow and every tongue must confess that Jesus is Lord. So there is power in the name of Jesus. And as well, the Bible made us to understand that the Lord has exalted even his word more than his name. It means there is power in the word of God. Bíbélì sọ wípé ó gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ. So if I'm not using the name of Jesus, I can as well immerse myself in the power of the blood, in the power of the word, and I can use the word and I will be event because there is proof. There are proofs. There are proofs in the Bible that he has exalted his word even more than all his names. And that is why the Bible made us to understand that forever, oh Lord, your word is settled in heaven. It means when you are unsettled, when you are going through issues of life and situations of life that is making you to be unsettled, the number one weapon that should be in your mind, that should be on your mind, that should you be thinking about is what? Laying your hands on the word, because there is power to settle every unsettlement in the word of God, and the power in the word of God, by the almighty power, by the unwavering power, by the unshaken and undiluted power in the word of God, I authorize as God's oracle that every unsettlement in your life should receive calmness right now in the name of Jesus. So we have heard about the word, we have heard about the name, but what about the blood? What is the mystery behind the blood? What is the mystery? Just pleading the blood. What is the physics? What is the chemistry? What is the biology? What is the science behind it? All you need, just pleading the blood of Jesus and there'll be events. Now listen, listen, because our time is fast spent. For every Christians, capital letter Christians, Christians, uppercase Christians, uppercase, underline, in quote, Christians. I am saying it one more time with my wide mouth. Uppercase, in quote, underline, Christians. It means the blood of Jesus is an heritage that is exclusively reserved for the children of God. Yea, the blood of Jesus is an heritage. It's a birthright. Ogún ìbí ni, ohun àjogúnbá ni, ẹ̀tọ́ rẹ ni, ṣùgbọ́n kì í ṣe fún gbogbo ènìyàn. Ó wà fáwọn ọmọ Ọlọ́run, àwọn tá a ti rà padà. Éyàyàyàyàyà. Àwọn tá a ti rà padà, àwọn ní ohun tá à ń sọ yìí, àwọn ló wà fún o. Ẹ jẹ́ á kọ́kọ́ sọ kó yé ara wa dáadáa o. Ẹ jẹ́ á kọ́kọ́ yànnàná rẹ̀ kó yé ara wa o. Let us say the truth now before we go into the deeper part of the message. Let us speak the truth now for us to understand. Because somebody might be saying, "What is this man talking about? What is he preaching? Do you know how many times that I have pleaded the blood of Jesus and nothing happened?" Do you know? Do you know? Do you know how many times? Now I am telling you to whom this blood is reserved. Hey, hey. Am I ministering to somebody now? Am I ministering to somebody now? Hey, hey. Ah, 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 ah. Revelation chapter 3. Let us quickly go to Revelation chapter 3 and verse 4. Revelation chapter 3 and verse 4. Revelation chapter 3 and verse 4. Thou hast a few names, even in Sardis, which have not defiled their garment. Àwọn tí ẹ̀jẹ̀ Jésù máa ń ṣiṣẹ́ fún nìyẹn o. Those that have not defiled their garment. Those that have not defiled their garment, and they shall walk with me in white. Àwọn tí aṣọ wọn funfun, they shall walk with me in white, for they are worthy. Those that are worthy. Those that are worthy. He that overcometh, those are the overcomers. The same shall be clothed in white raiment. And I will not blot out their name out of the book of life, but I will confess his name before my Father and before his angels. Before his angels. Before his angels. Firstly, who are those That when they call upon the blood, it will instantly be activated for them. These are the children of God. Hey, these are the children of God. Let us go to Revelation again, the book of Revelation. Revelation chapter 1 and verse 5. Revelation chapter 1 and verse 5. And from Jesus Christ, who is the faithful witness and the first begotten of the dead. Number one, Jesus who? The faithful witness. Number two, àkọ́bí nínú àwọn òkú. The first begotten of the dead. Number three, the prince of the kings of the earth. The prince of the kings of the earth. Unto him that loved us. He loved us and washed us from our sins in his own blood. Revelation chapter 1, verse 5. He loved us and he washed us from our sins in his own blood. Now, mo máa ṣàlàyé o. There is something again in Revelation chapter 5, verse 9. Revelation chapter 5, verse 9. Verse 9. Revelation 5, 9. And they sung a new song, saying, "Thou art worthy to take the book and to open the seals thereof, for thou wast slain, and thou hast redeemed us to God." Thou, Jesus. Revelation chapter 5 and verse 9. Jesus has redeemed us to God by the blood, out of every kindred and tongue and people and nation, and has made us unto our God kings and priests, and we shall reign on earth. Revelation chapter 5, verse 9. Revelation chapter 5, verse 9. And Jesus, who has redeemed us unto God by the blood out of every kindred. Ọlọ́run tó ti rà wá padà, Jésù tó ti rà wá padà sí ara rẹ̀. So before we go in depth into the knowledge of the study of the blood, I need to make clarifications. Don't finish this program and be singing the blood, the blood, the blood of Jesus everywhere, and nothing is happening. And then you come back and say, "Hey, Prophet Shola is teaching us jargon. Prophet Shola is teaching us what is not real." Listen to this now. If you are not redeemed, if you are not redeemed, if you have not been saved, if you have not been sanctified by the blood of Jesus, you may call upon this blood and it may not answer. O lè pè é kó má dá. Bó bá wọn Ọlọ́run, o lè pè é kó dáhùn torí àṣeyẹ òwú ni o. Bíbélì wípé ní Psalm 115, ó ní Ọlọ́run wa ń bẹ lọ́run, ó ń ṣe ohun tó wù ú. O lè pè é kó dáhùn o, ṣùgbọ́n there is a condition. He has redeemed us to God by the blood out of every kindred and out of every tongue and people and nation. Ó ti fi ẹ̀jẹ̀ rẹ̀ rà wá padà kúrò láàrin àwọn ẹbí wa. Hey, kúrò láàrin ahọ́n gbogbo, lára ènìyàn gbogbo àtorílẹ̀-èdè gbogbo. Now, mo padà sí Revelation chapter 1 verse 5 yẹn. Unto him, Revelation chapter 1 verse 5, unto him that loved us and washed us from our sins in his own blood. Sí ẹni tó fẹ́ràn wa, tó sì wẹ̀ wá mọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀ wa, gba inú ẹ̀jẹ̀ rẹ̀. Let me quickly paint this scenario for you to have a clear understanding of what we are talking about. The moment you give your life to Christ, it might be in the church, it might be on a program like this, it might be in a crusade, it might be someone came to your house to preach for you, and then you decided to do what? To do away with your sins and begin to follow Christ. The moment you decided to do that and you begin to follow, wípé èmi ò tẹ̀lé, èmi ò tẹ̀lé, máa tẹ̀lé Jésù o. Èmi ò tẹ̀lé, èmi ò tẹ̀lé, máa tẹ̀lé Jésù. Nígbà tó o bá fayé rẹ fún Jésù, yàyàyàyà, tó wàásù ìrere fún ọ, tó kọ ẹ̀ṣẹ̀ rẹ sílẹ̀, tó bẹ̀rẹ̀ sí ní kọ orin májẹ̀mú yìí. Jésù ni mọ́lẹ̀ mi, èmi yóò gbọ́ tirẹ̀, wákàtí náà ti dé, tèmi yóò ṣe tirẹ̀. Kí ló tẹ̀lé? Ó ṣe wẹnumọ́ fún mi. Ayayayaya, ó kó ẹ̀ṣẹ̀ mi lọ. Kí ló ń pè ní ìwẹ̀nùmọ́? Àwọn àkókò wo ni wọ́n ń ṣe ìwẹ̀nùmọ́ fún ọ? Ìwẹ̀nùmọ́ nínú ẹ̀jẹ̀ rẹ̀.
Ẹ̀jẹ̀ rẹ̀ ló fi ń ṣe ìwẹ̀nùmọ́. It is his blood that is being used as a ransom and cleansing and sanctification. Ìtumọ̀ ìwẹ̀nùmọ́ nìyẹn o. The ransom, the cleansing, the sanctification of your body, your spirit and your soul. Mo dúró tì ọ́, jọ̀wọ́ dáríjì mi. According to Revelation chapter 1 verse 5, a lot of people will not want to hear the message of the salvation. You want the benefit of salvation, but you don't want to follow the one who can give you salvation. Ọ̀pọ̀ wàá rí wípé tá a bá ti ń sọ̀rọ̀ nípa kíkọ ẹ̀ṣẹ̀ sílẹ̀, ṣíṣe ìwẹ̀nùmọ́, embracing salvation and yielding totally unto Christ, wàá rí pé view máa reduce. Àwọn èèyàn máa lọ, "Kí ló ń sọ yìí? Kí ló ń sọ yìí?" Tá a bá ti bẹ̀rẹ̀ àdúrà, Olúwa pa wọ́n run, gún wọn pa, ṣe wọ́n run, bọ́ǹbù wọn, fún wọn gbẹ, fún wọn gbẹ, fún wọn jẹ, wàá rí pé èrò àtúnyàwó wì í. Ìyẹn túmọ̀ sí pé ayé ò fẹ́ ọ̀rọ̀ rẹ̀, wọn ò fẹ́ ìgbàlà rẹ̀, wọn ò fẹ́ àtúnṣe, ṣùgbọ́n wọ́n fẹ́ ìbùkún wọn. Oh God, wọn ò fẹ́ gbà sínú ayé wọn, ṣùgbọ́n wọ́n fẹ́ máa jẹ mùdùmùdù ẹ̀tọ́ ohun tó wà exclusively reserved fáwọn ọmọ Ọlọ́run. That is why tán ṣe ní yé gbá ọ. Kò sí bó o ṣe lè gbọ́n tó, kò sí bó o ṣe lè mọ̀ ọ́ rìn tó, kò sí ní irú ẹni bí a ṣe kó sọ́wọ́ 419 lórí Facebook. Tó o bá kó sọ́wọ́ 419 lórí Facebook, á kó sí lórí Facebook kan nìkan ni fake prophet wa wọ́n wà kákàkiri. Ó ní yé kó sí wọn lọ́wọ́ torí pé kí ni? Ó kọ́ ìmọ̀ Ọlọ́run àti òtítọ́ Ọlọ́run, ó kọ́ sílẹ̀. Ó fẹ́ máa bá wa jẹ ẹ̀tọ́ àti mùdùmùdùn àti adùn nínú tó wà nínú ogún ìbí wa bí ọmọ Ọlọ́run, ṣùgbọ́n ìwọ ò fẹ́. Oh God, you don't want to pay the sacrifice. O sì fẹ́ máa jẹ nínú ẹ̀ṣẹ̀, o fẹ́ máa mutí bó ṣe wùn ẹ́, o fẹ́ máa bá obìnrin olóbìnrin lò pọ̀ bó ṣe wùn ẹ́, o fẹ́ máa fa sìgá bó ṣe wùn ẹ́, o fẹ́ máa lọ sí club kàkà kó o lọ sí vigil, o fẹ́ máa ṣe gbogbo àwọn nǹkan bẹ́yẹn. Yet o dẹ̀ fẹ́ nígbà tógun bá dé kó máa sọ the blood, the blood, the blood. Ta ni blood? Àwọn wo? So ohun àkọ́kọ́ tà láti ṣàlàyé kó yéra wa ni wípé ẹ̀jẹ̀ Jésù ní agbára, ṣùgbọ́n ẹ̀jẹ̀ Jésù lè má ṣiṣẹ́ fún gbogbo èèyàn. I am not God, so I don't determine what will work for everyone, but I can tell you that it may, probability, God may choose to glorify himself in your life and you plead the blood of Jesus, even your sinful nature, and he will answer you. But you have to understand that this is a right and a privilege that is exclusively reserved for the children of God. So ibẹ̀ yẹn ni mo kọ́kọ́ fẹ́ fi bẹ̀rẹ̀ pẹ̀lú wa o. Mo dẹ̀ lérò pé ó ti yé wa dáadáa. Now, what is the thing in the blood of Jesus that makes it so important for us as Christians? Kí ló wà nínú ẹ̀jẹ̀ Jésù gan-an tó fi ṣe pàtàkì fún wa bíi ọmọ Ọlọ́run? Kí lóhun tí ẹ̀jẹ̀ Jésù túmọ̀ sí fún wa? Àwọn ibi tó ti máa rí agbára nínú topic rẹ̀ o. Under 5 minutes, máa sáré sọ ẹyọ kan, tó bá dọ̀la máa tẹ̀síwájú torí a máa gbàdúrà. Kí lóhun tí ẹ̀jẹ̀ Jésù túmọ̀ sí fún wa gan? What is the significance of what? Of the blood of Jesus? There are three significance of the blood of Jesus to every Christian. So when I'm talking about the blood of Jesus, I want to assume that I'm talking to the sons and daughters of God, the children of God, those that are already redeemed, those that our Lord Jesus Christ have paid the ultimate price over their lives. Three significance of the blood of Jesus to us, the children of God. Ohun mẹ́ta tí ẹ̀jẹ̀ Jésù túmọ̀ sí fún àwa ọmọ Ọlọ́run. Ohun mẹ́ta. Number one, ibi tó ti máa rí òye kọ́ leléyìí o. Number one, kí ni mystery tó wà nínú ẹ̀jẹ̀ Jésù? Kí ni mystery tó wà nínú ẹ̀ tó fi ń ṣe ìyanu báyìí? Number one, the blood of Jesus is what? Is a covenant. The blood of Jesus is covenant. That is a covenanted power. À ń sọ nípa kí ló mú kí ẹ̀jẹ̀ Jésù ṣe pàtàkì tó báyìí. Ohun àkọ́kọ́ ni pé ẹ̀jẹ̀ Jésù jẹ́ májẹ̀mú, is a covenant to every children of God. To every children of God. So we are talking about the significance of the blood. And the first thing that I want you to understand is that the blood of Jesus is what? Is a covenant. Májẹ̀mú ni. Nípa agbára ẹ̀jẹ̀ Jésù ní Bàbá fi gbé kalẹ̀. Ẹ̀yin Jésù, ẹ̀yin Jésù, fòjọ́ kẹ́hìn tó sọ̀kalẹ̀. Májẹ̀mú ni ẹ̀jẹ̀ Jésù. Ayé tá a wà yìí, à ń gbé nínú ayé májẹ̀mú.
Another name for covenant is seal. Oh God, ah, àkókò ti lọ. Another name for covenant is seal. Another name for covenant is what? Signature. Signature is another name for covenant. Signature. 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 And I just told us that we live in a world of covenant. How do I know that we live in a world of covenant? Here in this world, every project, in every project, or every offices, or in all our commitment, what do we do? At the end, there is always what we call a seal of office. Or we penned our signature or oath on every important document. That is the modus operandi here on earth. Bí ayé yìí ṣe ń function nìyẹn. Listen to this. Jẹ́ kí n sọ example tó máa yí ọ. Lọ́jọ́ wedding yẹn, nígbà tí ẹ bẹ̀rẹ̀ sí ní ka to love you, to be with you forever, in sickness, in health, in this. The moment you begin to read that, what happens after? You immersed or inserted, you inserted a ring into one of the fingers of your wife, and your wife did likewise. What have you done? You just established a covenant. You just established a covenant between you and your wife by what? By the ring. Now, there is this multi-million dollar project that you are about to embark upon. I'm talking about somebody. Is that you? Is that you? Is that you? Oh my God. Receive it in the name of Jesus. There is this multi-million dollar that you want to embark upon. And you don't have enough resources, enough funds, enough money to finance this project. And then you invited your friend as a business partner so that you can put your money on the table, and then your friend will put his own money or her own money on the table as well. And then you go into partnership to actualize this business, to be able to fund and finance this multi-million dollar project. Now, as you are sealing up that business, on that business proposal, what happens? You write your name, he writes his name, she writes her name, and then you do what? Both of you or all of you append your signatures. You append your signatures that everything that is written here, that after the project, we are going to share the profit 70-30, 60-40, 50-50, or in whatever proportion that you have all arrived or concluded to share the profit. What you do next is to append your signature, or you put a seal or oath of office on that document. What you have just done is covenant. Covenant rules the world. Without some steps of covenant or oath of office or some official signature, a lot of things will be in disarray in the world. Covenant rules our world. Kò sí bó ṣe lè sá lọ fún. So gbogbo ohun tá à ń ṣe ní ayé yìí, à ń ṣe ní abẹ́ kíni o? À ń ṣe ní abẹ́ májẹ̀mú. Now, there are different kinds of covenant. There are different kinds of covenant. I just talked about signature. I talked about oath of office. I talked about putting seals on some document. I talked about inserting rings on the fingers or in the fingers of your spouse on your wedding day. That is covenant. In this one, there are different forms of covenant. There are some covenant that we call májẹ̀mú omi. At times, you can do covenant using water. When you are about to embark on something, you just bring water, you pray over it, and you ask everyone to drink it. The moment everyone has agreed to drink that water, what you have just done is to what? To establish a covenant amongst yourself using what? Using water. We can use sand as a covenant. Èmi àti ẹ jọ ra lẹ̀ pa a fẹ́ ṣe business, a fẹ́ ṣe farm. Torí farming tiẹ̀ ti ń wù mí ní ṣe farming tà gan ní Nàìjíríà, kọ́lọ̀ tiẹ̀ ṣàánú mi kó tiẹ̀ fún mi ní ilẹ̀ tó bí 100 hectares sí Nàìjíríà. Hey, PSO Farms Nigeria Limited. Amen.
So èmi àti bóyá èmi àti màmá Bísí Máyégún sí àníkàjọ ṣí farm sí Nàìjíríà, kí poultry máa wà, kẹja máa wà, kí gbogbo ẹ̀ máa wà, kówó dẹ̀ máa wọlé. Ah, mo dẹ̀ wọ́n pé màmá Bísí Máyégún yìí, báǹkì ló ti ń ṣiṣẹ́ àbí ló ti ń ṣiṣẹ́, wọ́n dẹ̀ lóye jù mí lọ, ojú wọn sharp jojú mi lọ. Kí lèmi mọ̀ ju the Bible say, the Bible say? Kí màmá wọn má bàa gbá mi ká tó forí ilẹ̀ yẹn lẹ̀, àwa bu yẹ̀pẹ̀ ilẹ̀ yẹn pé ilẹ̀ yìí tíjọ́ di tiwa o, tábàjọ ṣe kí ni oyè báyìí la máa máa pín o. Jésù Olúwa wa, adẹ̀dá yẹ̀pẹ̀ yẹn lẹ̀, adẹ̀ lọ. Ohun tá a ṣe ní moment yẹn ni pé èmi àti wọn just establish a covenant. Bẹ́ẹ̀nikẹ́ni bá lọ lẹ́yìn tó lọ ṣe nǹkan kan lórí ilẹ̀ yẹn, tàbí tó lọ gbẹ̀bọ̀dẹ̀, tàbí tó lọ ṣe bí jìbìtì àbí 419, ilẹ̀ yẹn máa padà mú torí àti mú ilẹ̀. Ìmùlẹ̀ ló ń pè ní covenant. Are you get? Ah, ó máa da fún ẹ wo bó ṣe gbé jáde àsorúkọ yẹn fún àìtó báyìí, PSO Farms Nigeria Limited, ó dùn bàjẹ́. Are you getting it now? Òun ló ń pè ní ìmùlẹ̀. Now, oríṣiríṣi ìmùlẹ̀ ló wà. There are different kinds of covenant, but listen to this: the greatest form of all covenant is covenant of the blood. Ìmùlẹ̀ tó lágbára jù ní ayé yìí, ah, ó máa tún da fún ẹ, Vicky Fájánà. Ó Vicky Fájánà yìí máa ń wọnú ẹ̀mí mi nígbà gbogbo. Ó ní PSO Farms International, kì í ṣe ti Nàìjíríà nìkan. PSO Farms International. Ah, mo like yẹn àṣẹ́gun. Ìmùlẹ̀ tó lágbára jù, òun ní ìmùlẹ̀ tí ẹ̀jẹ̀. There are different kinds of covenant, but the greatest of all covenant is the covenant of the blood. Hi. Please don't be distracted. Why is the covenant of the blood the greatest of all covenant? Do not forget that I told you earlier that what? That hey, that blood is life and life is blood. Blood is life and life is blood. Mo máa mi ò ní pẹ́ dánu dúró, tó bá dọ̀la máa continue láti bí. Onírúurú ìmùlẹ̀ ló wà. There are different kinds of covenant. But the greatest of all covenant is covenant of the blood because it carries life. Ó gbé gbogbo ẹ̀mí èèyàn rù, ó gbé dání, it carries life. It carries life. And that is why there is no how, kò sí bó ṣe lè ṣe, you cannot separate the love of a mother and the child. There is this mysterious and unexplainable love between the mother and her children. Why is it like that? That love is not just a mother to child love. That kind of love is a love that is sealed with covenant. What kind of covenant? The covenant of the blood. And that is why, tó bá wà, if you are in America and your child is in Australia, and God forbid something that is not pleasant, God forbid, is about to happen to that child. Even though you are not a prophet or you are not a prophetess, ay, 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 even though you are not a prophet or a prophetess, but yet you will feel it in your body. Ara máa sọ fún ọ. Mothers, am I speaking? Mothers, am I saying the right thing? There are mothers and there are mothers. Àwọn abiyamọ tòótọ́ là ń sọ, kì í ṣe àwọn abiyamọ tó gbọ́mọlẹ̀ tó sá lọ, kì í ṣe àwọn abiyamọ tí ò náání ọmọ o, kì í ṣe àwọn abiyamọ tó yẹ pé owó tó yẹ kó fi rán ọmọ nílé ìwé, aṣọ party lọ fi ń rà nígbà. Àwọn abiyamọ tòótọ́, ẹ̀yin abiyamọ gidi orí ètò yìí dà? Ẹ̀yin màámi, ẹ̀yin my mothers, where are my mothers? Am I speaking the right thing? You don't need to be a prophet, ma. Wọ́n máa dá fún yín, mummy Adébọ̀wálé kíkẹ́lẹ́ mọ́ mídìrí Vicky Fájánà, wọ́n máa dá fún yín. Gloria wọn kò kojì Ivie náà ti di mother. Ah, Ivie bóyá ó ti di mother in the name of Jesus lọ́dún yìí. Ń wá sí Dallas wá jẹ rice kò mọ ọmọ rẹ̀. Mummy Akínṣadé, God bless you. Yínká Adéṣídà, God, ah, àwọn mothers ti ń gborí wọlé o. Olúwayẹmísí Tinubu, God bless you, ma. Hey, you don't need to be a prophet or a prophetess. Rẹ̀mí Ukwu, God bless you, mommy. You don't need to be a prophet. Ara máa sọ fún ẹ. Kò dìgbà àyàyà, kò dìgbà tó o bá di wòlíì, kò dìgbà tó o bá gbàgbára ẹ̀mí mímọ́, nǹkan kan máa sọ fún ẹ wípé pé ọmọ yìí. Wàá kọ̀ gbé fóònù ẹ, wàá dọ̀ pé wàá gbọ́, "Ah, mommy, thank you for coming. Mommy, thank you for calling. You called at the right time." Wọ́n ní ara kò sọ fún mi ni, ara kọ́ ló sọ fún yín. God bless you, Celestina Afọlábí, God bless you, ma. Dèmí Bídèmí Àjàsà, God bless you. Ara kọ́ ló sọ fún yín, mummy, ara kọ́ o, ara kọ́ ló sọ fún yín o. Ẹ̀jẹ̀ tó wà láàrin ó dàbí màmá Bídèmí Àjàsà sẹ́yìn lẹ́sẹ̀ lose mummy yín tí mo bá sọ̀rọ̀ lánàá. I want to prove something out of it. If this is the woman, Bídèmí Dèmí Àjàsà, she just lost her mommy. May the Lord give Mama a place of rest in his bosom, in the mighty name of Jesus. While we were talking yesterday, and I was consoling her and talking to her about the loss of the mom, even though the Holy Spirit have already revealed pé màmá máa kọjá lọ. But while we were talking, Wọ́n wá sọ nǹkan kan. I need her to confirm pé àwọn nínú kí n tó wọnú ẹ̀. Wọ́n wá sọ nǹkan kan tó jẹ́ kí n mọ̀ wípé, ah, agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ ṣá. So what am I saying? You don't need to be a prophet. You don't need to be a prophetess. No. Ara máa sọ fún ẹ. Ara dẹ̀kọ́, ẹ̀jẹ̀ ni, ẹ̀jẹ̀ ni. Ẹ mummy ọ̀daràn, God bless you ma. Ẹ̀jẹ̀ ni, ẹ̀jẹ̀, covenant ẹ̀jẹ̀ ló wà láàrin ìwà àtọmọ yẹn. It is unexplainable. Kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣàlàyé ẹ̀. Lọ́jọ́ tó ń da ẹ̀jẹ̀ lé ọmọ yẹn lórí, you are establishing a covenant. Covenant ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ kò sí ní kó máa sùn báyìí, ó lè wá bí àlá. God bless you, Dèmí Àjàsà. Ẹ̀ mo ti confirm now. Ẹ̀mí Mímọ́ ti jẹ́ kó yọ pé nǹkan báyìí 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 máa ṣẹlẹ̀ o. Láti sọ fún wọn stylishly when she travelled all the way, like 4-5 hours, to see her prophet in Washington DC. You need to see the commitment that a lot of people are making on this platform. She travelled all the way. Now, Ẹ̀mí Mímọ́ ti fi star star tú àṣírí fún wọn. Ìyẹn kọ́ la fẹ́ sọ. Ohun tá a fẹ́ sọ ni pé nígbà tèmi àti wọ́n ń sọ̀rọ̀ lánàá, wọ́n wá ń sọ àwọn àlá tán lá pé báyìí làwọn rí ẹ, kìíní yẹn fò lọ, àwọn náà wá fò tẹ̀lé, kìíní kan wá ṣe, kìíní kan wá wó, kìíní kan ṣe. Àwọn àpẹẹrẹ nìyẹn. Màmá ti fẹ́ lọ. Màmá wà ní Nàìjíríà, ọmọ ẹ̀ wà l'Amẹ́ríkà. Màmá dẹ̀ send the spiritual code látọjú àlá láti dágbére fọmọ pé àwọn kọ̀ọ̀rì kìíní ẹ̀ bíi white, ó dẹ̀ fò lọ. Ah, àwọn fò tẹ̀lé. Ìgbà táwọn máa fi débẹ̀, bóyá wọ́n ti change aṣọ màmá, gbogbo ẹ̀ tí wọ́n di white. Àwọn kọ̀ọ̀rì kọ̀yìn sí màmá tó ń lọ ní màmá ti ṣe báyìí báyìí nìyẹn. Màmá ti ṣe báyìí báyìí nìyẹn. Màmá wà ní Nàìjíríà, ọmọ wà l'Amẹ́ríkà, but yet ẹ̀jẹ̀ send the code láti jẹ́ kó mọ̀ pé òun ń lọ o. O lè má tí ì fẹ́ travel wálé nísìn, o lè jẹ́ gbà burial ló máa wá bọ̀. Mi ò fẹ́ kó ṣẹlẹ̀ sí ẹ lójijì, mo ní kí n dágbére fún ọ. That is the power in the blood. Jẹ́ kí n fún wa ní example kan sí. Ẹ jẹ́ kí n fún wa ní example kan sí o. Àwọn ritualists tó ń ṣògùn owó, kí lẹ rò bọ́ ń wá? Ẹ̀jẹ̀ ni wọ́n ń wá. Ẹ̀jẹ̀ ni wọ́n ń wá. The ritualist that picked people up on the way. Wọ́n á gbéyàn, wọ́n á lọ ti gbélé yìí o, wọ́n ti gbé tọ̀hún o. They pick this one up o, they took this one o, they took this one. Kí lẹ rò bọ́n wá? Ẹ̀jẹ̀ ni. Torí mọ̀ pé nǹkan kan wà nínú ẹ̀jẹ̀ èèyàn tó ju gbogbo ẹ̀jẹ̀ lọ. Kí ló ń tà ń sọ pé májẹ̀mú tó ní agbára ó wà nínú ẹ̀jẹ̀ Jésù, and that was why Jesus had to die for you and I, to do what? To spill his blood as ransom. Ṣẹ́rí ibi tá a sọ dé yẹn la máa ti bẹ̀rẹ̀ lọ́la, má miss yẹ. Kí là ń sọ nípa ẹ̀ lọ́wọ́? Three significance of the blood. Whose blood? The blood of Jesus. What is the number one significance? The blood is covenant. There is great covenant in the blood. Ẹ jọ̀ọ́, a lè kí màmá later, don't be distracted. Ẹ kàn sọ "May her soul rest in peace, may her soul rest in peace." Ìyẹn kọ́ lọ́mọ olókùn need báyìí, owó lọ́mọ olókùn need. Kakọ̀ máa kí ọmọ olókùn gbà mí, ó máa ń jẹ́ kí ọmọ olókùn máa kanra. E go rest in peace, e go. Mama don rest. Kí màmá tó kú lọ ti fi màmá àti rí nínú aṣọ funfun. Mama don rest. Kí màmá lè rest dáadáa. Gbẹ ṣe ń kí wọn yẹn, ẹ lọ inbox màmá pé ẹ lọ inbox Dèmí Àjàsá ẹ láti dá sí tó kú yẹn. Mo ní kí n fún yín lélẹ̀. Màmá Àjàsá yẹn wá rí i pé may he rest in peace lẹ́kọ̀ọ́ máa gbọ́ lórí platform. May he rest in peace nìkan kọ́ la fẹ́, yóò dà fún wa. Ẹ jẹ́ ká gbàdúrà bíi mẹ́ta kan ká tó máa lọ. Ẹ jẹ́ gbàdúrà bíi mẹ́ta, tó bá dọ̀la máa tẹ̀síwájú lórí ẹ̀. Àwọn àdúrà tá a kọ́kọ́ gbà yẹn ló jẹ́ kí time lọ. Àwọn àdúrà tá a kọ́kọ́ gbà yẹn ló jẹ́ kí àkókò lọ. Bólúwa dẹ̀ ṣe ṣe nìyẹn. Àní ẹ fi mègí mèsì recipes, mègí recipes, ẹ ṣe fi yẹn lẹ̀. Tó bá mọ̀ pé ó ká ẹ lára gan pé, "Oh God, mama don go, mama, ah, mama ìyá Àjàsá don go, mègí recipes." Tó bá yẹ pé ó ká ẹ lára bẹ́ẹ̀, lọ pè wọ́n, send the message sí wọn lórí Facebook pé èló ní gbogbo tòkú yẹn máa wá cost, mo fún yín 50%. Ìgbà yẹn la máa mọ̀ pé may he rest peace, peace, rest peace lórí Facebook tó yọwọ́. Yóò dára fún wa ìdáná kéèyàn kọ́kọ́ má dẹ̀ tí ṣe yẹn ṣe. Jẹ́ ká gbàdúrà o. I don't want us to be distracted o. Yóò dára fún wa. Mama, you don rest, you don rest, you don rest in peace, and the enemy, you don pieces in the name of Jesus. If you want to let mama to rest and smile, tẹ́ bá fẹ́ kí màmá máa kó máa rẹ́rìn lọ, ẹ fowó ránṣẹ́ sí màmá Àjàsá. Ẹ̀yin ọ̀rẹ́ wọn tẹ́ wà lórí platform, ẹ jẹ́ ká lọ bí àdúrà. Ẹ jẹ́ ká lọ bí àdúrà. Mo sì fẹ́ kó gbàdúrà yìí pẹ̀lú ohun gbogbo tó wà níkàáwọ́ rẹ̀. Mo máa pé àdúrà mẹ́ta fún wa kí n lè close program yìí. 8 o'clock ló yẹ ká ṣe tán, ṣùgbọ́n mo fẹ́ sáré ya extra 15 minutes. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Sọ pé ẹ̀mí mímọ́ o. Sọ pé ẹ̀mí mímọ́ o. Sọ pé ẹ̀mí mímọ́ o.
Ohun gbogbo tí ayé ti gbà lọ́wọ́ mi, ẹ̀jẹ̀ Jésù lọ dá padà fún mi. Ohun gbogbo tí ayé gbà lọ́wọ́ mi, ẹ̀jẹ̀ Jésù lọ dá padà. Ẹ̀jẹ̀ Jésù lọ dá padà. Ẹ̀jẹ̀ Jésù lọ dá padà. Ó yá, sọ ọ́ di àdúrà. Rán ẹ̀jẹ̀ Jésù níṣẹ́. Ẹ̀mí Mímọ́ o, Ẹ̀mí Mímọ́ o, Ẹ̀mí Mímọ́ o. Ohun gbogbo tí ayé gbà lọ́wọ́ mi, ohun gbogbo tí ọ̀tá gbà lọ́wọ́ rẹ̀, ohun gbogbo tí agbára juni lọ gbà lọ́wọ́ rẹ̀, ẹ̀jẹ̀ Jésù lọ dá padà fún mi. Ẹ̀jẹ̀ Jésù dá padà. If you are praying in English language, repeat after me. Oh God my Father, oh God my Father, oh God my Father, everything that was taken away from me, everything that was taken away from me, the blood of Jesus, return it back to me. The blood of Jesus, return it back to me. The blood of Jesus, return it back to me. In the name of Jesus, whatever that was stolen away from me, whatever that was stolen away from me, the blood of Jesus, return it back to me. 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 Gbogbo ohun tí ayé gbà lọ́wọ́ mi, ògo mi tí wọ́n gbà, ẹ̀tọ́ mi tí wọ́n gbà, ìràwọ̀ mi tí wọ́n gbà, ayọ̀ mi tí wọ́n gbà, ọlá mi tí wọ́n gbà, ìṣerere mi tí wọ́n gbà, ẹ̀jẹ̀ Jésù dà? Ó yá, dìde, bẹ̀rẹ̀ iṣẹ́, lọ gbà á fún mi, lọ gbà á fún mi, lọ gbà á fún mi. If you are praying in English, I need you to pray the correct prayer. Oh God of restoration, Ọláyọrí Ọbádìmú máa dáa fún yín gan. God of restoration, everything that was taken away from me, let the blood of Jesus arise and take it back for me. Restore it back to me. Restore it back to me. Restore it back to me. The blood of Jesus. In Jesus' mighty name we are prayed. Do you know that the blood of Jesus possesses physical features like you and I? What do I mean by physical features? The blood of Jesus has mouth. And that was why the Bible says the blood of Jesus speaks. The blood can speak. The blood, do you know that the blood, not even the blood of Jesus, that all kinds of blood, the blood possesses physical features like the physical body. The Bible told us about the blood of Abel that speaks. So if the blood has mouth, it means the blood has legs. Ẹ jẹ́ ká gbàdúrà. I quickly took my time to explain so that you can understand the next prayer point. Repeat after me. The blood of Jesus. The blood of Jesus. The blood of Jesus. Arise and begin to pursue all my pursuers. Ayayayayaya. Èní ló máa mọ̀ pé ẹ̀jẹ̀ yẹn ní ẹsẹ̀. Ó máa lé wọn, gbogbo àwọn tó ń lé ọ. Ẹ jẹ́ ká gbà. Let me call it in English first. Repeat after me. The blood of Jesus. The blood of Jesus. The blood of Jesus. Arise and begin to pursue all my pursuers. Let the blood of Jesus arise and begin to pursue all my pursuers. Begin to pray that prayer. Begin to pray that prayer. Let the blood of Jesus arise and begin to pursue all my pursuers in the name of Jesus. If you are praying in Yoruba, repeat after me. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù. Ó yá, torí mi dìde. Gbogbo àwọn tó lé mi, ẹ̀jẹ̀ máa lé wọn kiri, ẹ̀jẹ̀ máa lé wọn pa, ẹ̀jẹ̀ máa lé wọn kiri, ẹ̀jẹ̀ máa lé wọn pa. Ẹ̀jẹ̀ Jésù dà? Tó o bá gbàdúrà, yóò parí. Ẹ̀jẹ̀ Jésù dà? Ẹ̀jẹ̀ Jésù dà? Ẹ̀jẹ̀ Jésù dà? Gbogbo àwọn tó lé mi, ẹ̀jẹ̀ dìde, ẹ̀jẹ̀ máa lé wọn kiri. Ẹ̀jẹ̀ Jésù dìde, ẹ̀jẹ̀ Jésù máa lé wọn pa. Gbogbo ẹni tó ń lé mi, àwọn wo ló ń lé ọ nílé ọkọ náà? Jẹ́ orí ìdíjókòó lé ọkọ rẹ, wọn ò jẹ́ onífọkànbalẹ̀. Ó yá, rán ẹ̀jẹ̀ Jésù sí wọn. Let the blood of Jesus arise. Ó yá, dìde. Arise, arise, arise. Let the blood arise and begin to pursue all my pursuers. I plead the blood. Let the blood arise. Let the blood arise. Let the blood arise and begin to pursue all my pursuers in the name of Jesus. Gbogbo àwọn tó ń lé mi, gbogbo àwọn tó ń lé mi káàkiri, ẹ̀jẹ̀ dìde, ẹ̀jẹ̀ máa lé wọn kiri, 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 in the name of Jesus. Ẹ̀jẹ̀ dìde, ẹ̀jẹ̀ máa lé wọn kiri. Gbogbo àwọn tó ń lé mi, ẹ̀jẹ̀ dìde, ẹ̀jẹ̀ máa lé wọn kiri. In Jesus' mighty name we have prayed. Let me pray for you. The time is fast spent. We'll continue with the prayer points tomorrow. Father, we decree at this moment, let the blood of Jesus arise. We plead the blood of Jesus. We plead the blood of Jesus. We invoke power in the blood of Jesus against all your pursuers, those that are pursuing you, those that will not let you to have rest of mind in your husband's house, in your business, everywhere you go. Let the blood of Jesus arise.
And begin to pursue them. Let the blood of Jesus arise and begin to pursue them. Every man and woman under the sound of my voice, I authorize by the authority of Jesus, you are delivered by the blood. You are delivered by the blood. You are delivered by the blood. In Jesus' mighty name, we have prayed. Amen. Just before we shout hallelujah quickly, children of God, I need you to look at the flyer that is on the screen. I intentionally posted it. I'm still going to use it tomorrow because I need you to plan, especially if you live in Maryland. If you live in Maryland, DMV area, DC, Maryland, Virginia, there is an annual program. We started last year, as a matter of fact. The Lord commanded us to do it last year in celebration of my birthday. And at the venue where we had the program, two prophets, a prophet and a prophetess, came to me and delivered the same message that the Lord said He wants me to be doing this program annually every year to deliver lives. We started last year. My intention was just to do it last year. But at the venue of the program, the Lord sent a prophet and a prophetess to me. And they delivered exactly the same message that He wants me to be doing it every year to visit lives. God said He wants to be using the covenant and the promises of God in my birth. Májẹ̀mú ọjọ́ ìbí mi, májẹ̀mú ọjọ́ tá a bí mi. Olúwa ló ń fẹ́ lò láti nu omijé gbogbo èèyàn kúrò. Tá a bá rẹ́nikẹ́ni tó ń wojú Olúwa fún ọmọ tó wà ní DMV area, mo fẹ́ kó wà ní program yìí. Mo fẹ́ lo májẹ̀mú ọjọ́ ìbí mi. Title program yẹn ni The Glory of the Firstborn. A fẹ́ ṣe pro mi ò gbàgbé sáà, mo máa fún wa, mo máa fún wa. Ẹ jẹ́ n sọ nípa program yìí. A fẹ́ ṣe program yìí to rededicate all our firstborn. Olúwa sọ pé àìmọye firstborn ló ń live bí lastborn. Àkọ́bí ni wọ́n, ṣùgbọ́n ògo ilé wọn ò sí lọ́wọ́ wọn, ó wà lọ́wọ́ lastborn ilé wọn. Ẹlòmíì dẹ̀rẹ̀ òun ni lastborn, ẹlòmíì àárín ló wà, third born lẹlòmíì, fourth born lẹlòmíì. Ṣùgbọ́n by the reason of ògo tó wà lọ́wọ́ ẹ, you are operating like the first born. Tó o bá fẹ́ kógo yẹn bọ́, jẹ́ ká pàdé ní program. Màá ṣàlàyé ní program yẹn dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà, kì í ṣọmọ tá a bá kọ́kọ́ bí ní first born o. Biologically, ọmọ tó bá kọ́kọ́ tinú ìyá jáde ní first born. Ṣùgbọ́n tá a bá sọ nípa glory, tá a bá sọ nípa exploit, third born lè jẹ́ first born gbà mí o, fourth born ó lè jẹ́ first born gbà mí o, last born ó lè máa operate bí first born gbà mí o. Why? Tó bá jẹ́ pé ọwọ́ ẹ̀ lògo ilé yẹn wà, táwọn bá rí wọn lè dá nǹkan kan ṣe o. Tó bá jẹ́ pọ́wọ́ rẹ lògo ilé bàbá rẹ wà tó dẹ̀ fẹ́ jẹ́ kó bọ́, jẹ́ ká pàdé ní program yìí. Tó bá dẹ̀ jẹ́wọ́ náà ni biological first born tó go òdẹ̀ sí lọ́wọ́ ẹ̀, òrógo lò ṣe ló ń ṣe bí ẹrú, jẹ́ ká pàdé ní program yìí. Gbogbo ẹ̀yin abiyamọ tòótọ́ tẹ̀ ń gbé ní DMV area, DC, Maryland, Virginia, mo fẹ́ kó kó gbogbo àwọn ọmọ rẹ wá. A máa anoint orí everybody. Májẹ̀mú láti sọ orí di orí, kí orí máa lékè. Májẹ̀mú pé ẹ̀yin yóò máa lékè títí láé. Májẹ̀mú yẹn máa sọ̀kalẹ̀ lọ́jọ́ yẹn, torí pé a fẹ́ lo májẹ̀mú ọjọ́ tá a bí mi. Ó jẹ́ májẹ̀mú ọjọ́ tá a bí mi ní revival. This is a special revival. Now, tí wàá gbọ́ ilé yìí o, ìwọ tó o bá wá ń wojú Olúwa fún ọmọ, jẹ́ ká pàdé ní ìsọjí yìí ní Friday, 6th of March 2020. Gbogbo information ló wà lórí screen tó ń wò yìí. Ìwọ tó bá ń wojú Olúwa tójú ọmọ ń pọ́n, jẹ́ ká pàdé ní revival. Jẹ́ ká bẹ Ọlọ́run ẹ o, jẹ́ ká bẹ Ọlọ́run. Why? Torí pé sórí èmi tó ń wò yìí, èmi tó ń wò yìí, ah, àwọn òbí mi sunkún, ẹkún ni wọ́n fi wá mi àìmọye ọdún. Ah, mummy tí ah, ó dùn mí pé mummy ò ní sí ara ní program yìí. Tí màmá mi bá bẹ̀rẹ̀ sí ń sọ ohun tójú wọn rí kán torí ọmọ bí wọ́n láwọn lọ bì kan, wọ́n ní káwọn máa mú ìgbẹ́ wall gecko. Kí ló ń pè ní aláǹgbá kọ́, ọmọ nílé, ẹ mọ ọmọ nílé, wall gecko tó máa ń rìn lára ògiri bí aláǹgbá yẹn. Wọ́n wá ní kí màmá lọ máa ṣa gbogbo ìgbẹ́ ẹ̀, ó ṣàjọ okùnú abọ́. Wọ́n wá lọ fi ṣètùtù fún wọn, ní kó máa la, kó máa la, tó ló ń wá mi. Èmi kíní yìí náà ló ń wá o. Ó jẹ gbogbo ẹ̀ títí ọmọ òwá aláàlólúlu òwá ń gbà yẹn. Olúwa kò bá kọ́ márùn bí ìgbẹ́kú ni. Mo ya sápamọ́ sọ̀hún àti mo rí pé gbẹ̀ lọ ní kí màmá máa jẹ. Mo ya sápamọ́ sọ̀hún. Ẹ̀yin abiyamọ tẹ́ ń wá ọmọ, ojú òní tí yẹn o. Ẹni tó bá ń wá ọmọ, kò sí ohun tí ò lè ṣe o. Àìníye nǹkan lọ ní kí màmá yìí ṣe. Daddy láwọn lọ rí èèyàn kan lọ́jọ́ kan lórí ọ̀rọ̀ àwọn ọmọ yìí náà ni. Nígbà táwọn kúrò níbẹ̀, àwọn dẹ̀ wà ní bus stop. Bàbá mi, wọ́n làwọn bẹ̀rẹ̀ sí ní sunkún gidi pé, Olúwa, kí làwọn ṣe fún ẹ? Ọlọ́run, kí làwọn ṣe tó jẹ́ àwọn ló wá ń fi ìyà ọmọ jẹ báyìí? Daddy ní àwọn ò tiẹ̀ wò pé odidi géńdé Ọlọ́run, àwọn wà lójú títì, àwọn dẹ̀ ń sunkún. Àwọn ọ̀rẹ́ ni bí àwọn pé má sunkún mọ́, àwọn sunkún gidi gan. Odidi bàbá géńdé Ọlọ́run kó máa sunkún lẹ́gbẹ̀ẹ́ títì, wáì lọ́sàn-án gan kó máa sunkún gan. Gbogbo àwọn èèyàn rí báyìí, wọ́n ń yà fún ní bus stop pé kí ló lè ṣọ̀gbẹ́ni tó lè máa sunkún? Kí ló ń tó ń palẹ́kún? Ó ń wá ọmọ.
Gbogbo ibi tó lọ, wọn ló máa bímọ, ó máa bímọ, ó máa bímọ, ó máa bímọ. Ọmọ òde wá, ọmọ òde wá. So gbogbo àwọn wàhálà yẹn làwọn bàbá, nígbà tó yá, bàbá àti ìyá mi give up wípé àwọn kò dẹ̀ sọmọ mọ́. Wọ́n give up. Àkókò tó give up yẹn lọ́lọ́run wá step in. Mo fẹ́ lo májẹ̀mú yẹn fi gbàdúrà fún èèyàn kan. So tó bá ní wọ́n ń gbàdúrà fáwọn tó ń wojú Olúwa fọ́mọ, wàá rí pé ó máa ń ká mi lára dáadáa, torí pé nínú situation yẹn, condition yẹn lèmi fi wáyé. Èmi tí Ọlọ́run dẹ̀ mọ ètò tó ní fún ayé mi, àṣé gbogbo ìgbà tó ń wá mi tán rí mi yẹn, àṣẹ Ọlọ́run ń preserve mi. Ó láwọn anointing kan tẹ́mi ń dúró gbà lọ́run, tí mi ò bá gbà mí ní wáyé. Wọ́n kàn wá mi, wọ́n kàn wá mi, wá mi, wá mi, wá mi, wá mi, kò kàn mí. Ó láwọn anointing kan tẹ́mi ń dúró dè lọ́run, tí mò ń dúró de. Anointing yẹn ò tí ì pé, agbára yẹn ò tí ì pé, òun ni mo ṣe dá màmá lóhùn. Ṣùgbọ́n nígbà tá anointing yẹn dé, nígbà tán lérò tán ti gba kámú pé àwọn ò lè bímọ mọ́, ìgbà yẹn ni wọ́n bí mi o. So mo ní àwọn májẹ̀mú kan wà nínú ayé mi tó máa ń ṣiṣẹ́ tí bá ń gbàdúrà fáwọn tó ń wojú Olúwa fọmọ, tí ìyanu dẹ̀ máa ń ṣẹlẹ̀. Jẹ́ ká pàdé ní program yìí, Ògo Àkọ́bí. Ó máa rí àkọ́bí tiẹ̀ bí. Iṣẹ́ méjì la máa ṣe lọ́jọ́ yẹn. Àkọ́kọ́, a máa ṣe rededication and anointing fún gbogbo àkọ́bí pátápátá, àtẹni tí ògo àkọ́bí wà lọ́wọ́ ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ni pé a máa ṣe special prayer fún gbogbo àwọn tó ń wojú Olúwa fọmọ, tó fẹ́ kí inú wọn ṣí, tó fẹ́ kí inú wọn ṣí, tó fẹ́ kí inú wọn ṣí. Bá mi kọ date yẹn lẹ̀, má miss yẹ. 6th of March, the glory of the firstborn, the glory of the firstborn, the glory of the firstborn. Tó bá jẹ́ wọn làkọ́bí ilé yín tí ògo ti sọnù lọ́wọ́ rẹ̀, ó máa gba ògo yẹn padà. Ó yá, bẹ̀rẹ̀ sí ní gbà padà. Ó yá, bẹ̀rẹ̀ sí ní gbà padà. Ó yá, bẹ̀rẹ̀ sí ní gbà padà in the name of Jesus. Àwa tá à ń gbàdúrà sórí òróró, sáàmù tó máa lò sórí òróró rẹ̀ lénìí, má gbàgbé, òun ni Psalm 16. Psalm 16 ní gbogbo wa máa lò sórí òróró yẹn lénìí. So Psalm 16 yẹn ni kó gbà látàárọ̀ dalẹ́. Admin, put it on the screen. Psalm 16, Psalm 16, Psalm 16, Psalm 16, òun la máa kà sórí òróró yẹn lénìí. Wàá béèrè agbára kó wọnú òróró yẹn lọ. Ọ̀la la máa parí prayer lórí òróró yẹn. Ọ̀la la máa mú ìyanu dẹ̀ máa ṣẹlẹ̀. Yóò dára fún ọ in the name of Jesus. I'm hoping to see you. Tó o bá tiẹ̀ wá wá nítorí àdúrà ní March 6, ẹ wá lọ́jọ́ birthday mi. Ọjọ́ birthday mi, ẹ wá. Ẹ jọ, nítorí Ọlọ́run, ẹ wá bá mi yọ̀. Ẹ o yóò sì dá. Ẹ jẹ́ kájọ àjọyọ̀ birthday mi máa ti bẹ̀rẹ̀ láti on the 6th of March. Bó tilẹ̀ jẹ́ pé on the 8th of March ní birthday mi. On the 8th of March birthday mi yẹn wá lọ bọ́ sọ́jọ́ Sunday. Ìwọ tí o bá ń gbé lágbègbè yìí, táyè bá gbà ọ́, mo ń invite yín wá sí church lọ́jọ́ yẹn, wá bá mi ṣọpẹ́. Mi ò sí rẹ́sì o, mi ò sí rẹ́sì o, mi ò sí rẹ́sì. Ká sọ kó yéra wa báyìí. Ẹ kọ̀ wá bá mi ṣọpẹ́. Gbogbo ìrẹsì tẹ máa jẹ, drink tẹ máa mu, ó di bomb. Same March náà ni. Ìyàtọ̀ mélòó ló wà láàrin March 8 àti March 28? 20 days ló wà nbẹ. Nígbà bá jẹ rice sí mi lọ́rùn March 8, tó bá tún wá di March 28, ẹ tún wá jẹ all you can eat. Irọ́, mo gbọ́n o, mo gbọ́n gan, orí mi ń ṣiṣẹ́. Mi ò ṣe rẹsì o, wá bá mi ṣọpẹ́. Ṣùgbọ́n toró jẹ́ March 8 lọ́jọ́ yẹn, kò ṣẹlẹ̀ rí ní church ibi tí mò ń lọ. Cake eight ni mo fẹ́ gé, cake mẹ́jọ, cake mẹ́jọ. Ìwọ tó tọ́lọ́run dẹ̀ bá fún lórí ọ̀fẹ́ tó máa wá bá mi sọpẹ́ ọjọ́ ìbí mi ní March 8, jẹ́ kí n mọ̀ báyìí. Mo ní the eight cake, powerful one. Ìkan máa rí bí cross, cross design, ìkan church design, ìkan máa ní picture mi lórí, ìkan máa rí bí blood of Jesus. Ẹ̀yin mẹ́jọ tẹ́ bá fẹ́ gbé cake wá lọ́jọ́ yẹn, jẹ́ kí n mọ̀. Màá sọ design tí mo fẹ́. Ìkan cross ni mo fẹ́. Iṣẹ́ ni ètò dẹ̀ ni lọ́jọ́ yẹn. Àwọn kan máa jẹ cross. Mi ò mọ̀ bóyá àwọn ọmọ mi Adébọ̀wálé ló máa jẹ cross. Àwọn kan máa jẹ èyí tó jẹ́ bí church la fi kọ́. Àwọn kan máa jẹ cross. Àwọn kan máa jẹ èyí tá a kọ́ bí ilé. Àrà náà là ń dá. Cake mẹ́jọ ní sẹ́mu rẹ̀ pọ̀ lọ́hùn mi ò ṣe. Àwọn ìkan máa kọ́ bí ilé. Àwọn kan máa jẹ ilé lọ́jọ́ yẹn. Tó bá ń jẹ cake yẹn, òun gba ilé tuntun ni. Òun kúrò ní mi rent, ó dẹ̀ lọ́ ra ilé tiẹ̀ ni. Àwọn kan máa jẹ yẹn. Ìkan máa wà tó máa wà tó jẹ́ pé èmi ló máa gbé sórí ẹ̀ picture mi. Èmi máa gbé yẹn lọ lé nítorí ẹ̀ ní jẹ mí. Èmi tí mo gbọ́ nínú cake mẹ́jọ yẹn, cake kan máa wà tó jẹ́ pé èmi la máa gbé sórí ẹ̀ picture mi tí màá máa rẹ́rìn báyìí, yìí máa máa rẹ́rìn lórí picture yẹn. Ṣùgbọ́n àní jẹ yẹn, wọn ò ní jẹ mí lórúkọ jẹ́. Ìyẹn lèmi máa gbé lọlé. Ẹ one day coca, we are birthday mate. Ó ti dáa fún yín, ó ti dáa fún yín. Ah, Abiola Ọlọ́túbọ̀sùn ṣẹ́rí ń sìn. Abiola Ọlátúbọ̀sùn sí ní àwùbáì. Ó yá, Abiola Ọlátúbọ̀sùn, tó bá ti di program lọ́la, mo fẹ́ kẹ́ ẹ coordinate èèyàn méje mọ́ra yín. Mo mọ̀ pé cake mi máa pé mẹ́jọ sẹ́ẹ̀. So èyí tó jẹ́ tí picture mi wà lórí ẹ̀ yẹn, ìyẹn ni máa gbé lọlé. Ẹ nobody will eat me that shall not. Ẹ ní jẹ mí sẹ́.
Ìyẹn lèmi àgbẹ̀ lọ. Gbogbo ìtọ́kù ẹ lè jẹ. Mo lè ṣe kọ́ kí gbé picture wọlé kíkẹ́ sí ẹ̀jẹ̀ yẹn. Ẹ̀jẹ̀ wọn tó bá fẹ́ bọ́ ẹ lè jẹ èmi. Èmi ò gbé kéèkì tèmi lọlé. Ìkọ́ máa wà tó yẹ pé àmùrè la ó máa dáa fún ẹ Vicky Fájà náà tó. Ìkọ́ máa wà àmùrè wòlíì la máa ra fi ṣe. Àmùrè wòlíì. Ìkọ́ máa wà logo àdúrà òwúrọ̀, logo VOA la máa gbélé lórí. Ẹ lè jẹ yẹn, agbára ni. Ṣùgbọ́n èyí tó jẹ́ tèmi yẹn, wọ́n máa rí mi jẹ o. Ẹ̀ṣẹ̀ o, ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ o, ẹ̀ṣẹ̀, wọ́n ní rí mi jẹ o. Ṣé máa gbé yẹn lọlé o? Wọ́n ní tọ́bẹ̀ bọ̀ cake mi, wọ́n ní tọ́bẹ̀ bọ̀ mi láyà. Màá rí yín lọ́la, yóò dà fún yín. Ẹ já pàdé cake mẹ́jọ, mash mẹ́jọ. Ẹ o, máa lọ ṣe hashtag yẹn lórí page mi, #cake8. Ṣẹ́rí nísìn, ṣẹ́rí nísìn, ṣẹ́rí Fúnmi Bánjọ, me too, the one with your picture lẹ́fẹ́ gbé wá, ṣùgbọ́n ẹni jẹ́ ń bẹ̀ o. Fúnmi Bánjọ, ẹ fẹ́ gbé kéèkì wá, the one with my picture, but you will not eat out of it. Mo máa gbé yẹn lọ lé ni o. Èèyàn kan náà máa gbé cross cake wá, mama fashion ẹjọ́ ó dọ̀la. Jésù, ṣé kéèkì yóò ní wọ 16 báyìí? Àti parí ọ̀rọ̀, kéèkì bíi mẹ́rin ti yọ. Kéèkì la máa jẹ lọ́jọ́ yẹn, kéèkì àti drink, no rice. Rice di bomb. Èmi tí mo gbọ́n. We'll see tomorrow. God bless you. Kéèkì tí ń pé báyìí. Oh God, thank you for the love. I love you all. See you tomorrow. Please, Psalm 16 today. God bless you. Bye bye. That shall not eat me. When you ring me jẹ cake mẹ́jọ, mash mẹ́jọ. Bye bye.